Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo kí gbogbo wa o. Orúkọ tèmi ni Dr. Odúwọlé Kenny, Chinese trained phytotherapist lèmi. Mo ń rí awuyewuye tó ń lọ ní ẹnujọ́ mẹ́ta yìí lórí ayélujára. Ó bà mí inú jẹ́ díẹ̀. Mo ní kí ló dé, ọ̀rọ̀ ẹ̀sìn náà làwa gbé tá à ń bára wa jà. Àkọ́kọ́, ẹ jẹ́ á dára lẹ́kọ̀ọ́. Kí ló ń pè lẹ́sìn? Ìgbàgbọ́ nínú Ọlọ́run àṣẹ̀dá, nínú Ọlọ́run àṣẹ̀dá wa tàbí òòṣà pẹ̀lú sísìn wọn, òun náà ń pè lẹ́sìn. Yálà kó jẹ́ Christian, kó jẹ́ Muslim, gbogbo tó ń pè ní ẹ̀sìn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run àṣẹ̀dá tàbí àwọn òòṣà pẹ̀lú bọ́n ṣe ń sìn wọ́n. Yeah. So ìmọ̀ tó bá ti ní ìmọ̀ ní ohun tó ń pè ní ẹ̀sìn kò ní mú ìjà wá rárá. Èmi ì rí nǹkan tó ń fa ìjà. Ẹ̀kejì, àwọn àfáà kan máa pè mí, wọ́n ti sọ gbogbo nǹkan, wọ́n á sọ di nǹkan pé ẹbọ, ẹbọ, ẹbọ. Téèyàn bá jáwé tó egbò ń sìn náà, ẹbọ ni. Àìní ìmọ̀ and again àìwá ìmọ̀ tó ni ó ń fa gbogbo yẹn o. Tí ẹ̀dá bá wá ìmọ̀ tó, ó máa mọ̀ pé ewé àtegbò kì í ṣe ẹbọ, ìwúlò ni. Kódà nínú Kùránì gan fọwọ́ sí. Ẹ jẹ́ ká wo ewé kan tó ń pè ní camphor tree. Àwọn Latin ń pè ní camphora, Yorùbá máa pè ní káfíra pẹlẹbẹ. Nínú Suratu Insani, Quran 76 verse 5, ó ní dájúdájú àwọn ènìyàn rere àtolódodo yóò máa mu nínú omi kan nínú ife kan tí òun tí a rò pọ̀ mọ́ oje káfúrà, tí òun tí a rò pọ̀ mọ́ oje káfúrà. Ẹ wá wo health benefit camphora tá à ń sọ yìí. Téèyàn bá ní pain, ó máa treat ẹ̀, ó ń treat pile, ikọ́, ó ń treat ẹ̀. The same thing làwọn òyìnbó tún lò fún Vicks inhaler tá à ń lò. Ṣé téèyàn kan bá mú inhaler dání tó mu sí imú, ṣé ti gbàgbé pé camphor káfúrà ó wà nù tá a fi ń ṣe ni? Ṣé ẹ̀ wá túmọ̀ sí pé ó ń ṣẹbọ? Ewé kan wà wọ́n pè ní acacia sephoria. Kódà ẹbí àwọn ewé bọ̀ọ̀nì àbí bàní, ẹbí wọn ni. Tó bá lọ ka Suratu Wakia chapter 56 verse 27, 28, 29, ó ní kí àwọn èrò ọwọ́ ọ̀tún àti èrò ọwọ́ òsì, ó ní wọ́n ó rí ìdùnnú ní ìdí igi ọ̀gẹ̀dẹ̀ tó so wẹ̀lẹ̀kẹ̀ tí kò ní ẹ̀gún lára rárá rárá. Ìyẹn túmọ̀ sí pé ìdẹ̀ra lọ́lọ́run fi èso yẹn, igi yẹn ṣe fún wa. Ẹ wá wo igi tá à ń sọ yìí, ẹ wo ìwúlò ẹ̀ fún àwa tá à ń kọ́ ìwòsàn nípa tewétegbò. Ẹ lọ wo health benefit acacia sephonia. Ó ní great fibre, ó dẹ̀ máa ń reduce cholesterol, ó relax body system. Wọ́n dẹ̀ ti máa ń lò ní Saudi Arabia ní ayébáyé náà ti ń lo ewé yìí. Nígbà wo ló wá di nǹkan ẹbọ? Igi wà tá à ń pè ní Ficus carica, ìyẹn fig tree. Yorùbá máa pè é ní igi ọ̀pọ̀tọ́. Kódà nílẹ̀ Lárúbáwá, òun náà ń pè ní fruit of heaven. Ẹ lọ ka Quran 95 verse 1. Ó ní mo fi èso igi ọ̀pọ̀tọ́, Ọlọ́run ló ń sọ̀rọ̀, ó ní mo fi èso igi ọ̀pọ̀tọ́, ó ní mo fi búra pẹ̀lú igi olive, ìyẹn olive tree tó tún sọ̀rọ̀ ẹnu Bible. Ewé ló ń jẹ́ olive, igi ló ń jẹ́ igi olive. Ó ní onírúurú àìsàn tá a fi ń wò léni yìí. Ẹ wo igi ọ̀pọ̀tọ́ fúnra ẹ̀, ewé ẹ̀ a máa fi treat jẹ̀díjẹ̀dí, rheumatism, colic diseases, indigestion, respiratory problems, diarrhea àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run gan fọwọ́ sí. Èso kan wà a máa ń pè ní Latin à ń pè ní Phoenix dactylifolia la máa ń pè, ìyẹn date ní English. Èso dábínù, àwọn tó mọ̀ dáadáa mọ̀, èso dábínù là ń pè. Ẹ lọ ka Suratu Mọ́ríàmọ̀, ẹ ka Quran 19 chapter 23 to 26. Nígbà tí ọmọ mú Mọ́ríàmọ̀ fún rẹ̀, Kùránì ní ìrọbí ọmọ sì ń mú Mọ́ríàmọ̀. Olúwa sì fún un ní omi látòkè wá, ó sì ní kó fọwọ́ gbọn igi dábínù, èso sì jábọ́, ó sì ní jẹ, ojú rẹ̀ yóò tutù, ó sì bímọ nírọ̀rùn, ó sì ṣẹ bẹ́ẹ̀.
Ẹ wá jẹ́ ká wo health benefit lénìí tó wà nínú igi dábínú àti èso ẹ̀. Ó reduce high blood pressure. Èmi àti yín mọ̀ pé tí blood pressure olóyún bá pọ̀ jù, wàhálà ni. Ó reduce asthma, ó reduce ikọ́, fatigue, ó ti rẹ̀ ẹ́. Ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ti mọ ìwúlò dábínú yẹn. Ẹni ta ló ń bọ̀ tó wá ṣubú sí Mariam ń bọ̀ wá ṣubú síbi igi yẹn láyé ìgbà yẹn, àìsàn yẹn là ń pè ní fatigue lénìí. Ẹ wá rí bẹ́ẹ̀, that tẹ́ tó ń sọ yìí contain vitamin B tó lágbára gan, ó dẹ̀ ní folate. In fact, one of the greatest èso tá a fi lè rí folic acid fún olóyún, ara ẹ̀ ló wà. Ẹ wá wo bọ́lọ̀ ṣe ń ṣe òun ló ń lọ́lọ́ ní kó lọ jẹ, kò ní kó dúró de miracle àbí kó wá gba òǹtú o lọ́dọ̀ àfa o. Ẹ jẹ́ á máa fúnra wa ní ìdánilẹ́kọ̀ọ́. Èso wà tá à ń pè ní Lawsonia inermis, òun ni wọ́n ń pè ní èso àtẹwé awọgbà àrùn. Onírúurú ìwòsàn ló fi ṣe nu Kùránì. Bẹ́ẹ̀ ni dè ní ìyá àwọn baba ńlá baba wa ṣe ń lò èso àtẹwé awọgbà àrùn fún onírúurú diseases, àìsàn náà fi ń wò lé ní. Ok, ìkẹfà, ewé kan wà ń pè ní sweet basilic. Yorùbá máa pè é ní ewé ìfinrin. Ilẹ̀ Lárúbáwá, Raihan náà máa ń pè, Araihan, àbí kàn pè ní ewé olóòórùn. Tẹ́ bá ka Suratu Rahman chapter 55 verse 10 to 12, ẹ wo ohun tọ́lọ́run sọ nípa ewé yìí. Òun náà pè ní Arayan. In fact, great antibiotic ni, tó dẹ̀ ní anti-inflammatory, tó ń treat pa jẹ̀díjẹ̀dí, diabetes, ìtọ̀ ṣúgà, infection àti onírúurú ìwòsàn la fi ń ṣe. Nǹkan wà tá à ń pè ní Nigella sativa, ìyẹn abatu sauda. Mo ti ṣe ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ dáadáa lórí eléyìí. Kódà Quran àti Hadith jẹ́ ó yé wa pé kò sí àìsàn tí ó lè wòsàn àfi tó Ọlọ́run bá fẹ́ gbẹ̀mí lẹ́nu èèyàn ló kù. Ṣé ìyẹn náà tún wà nínú ẹbọ ṣíṣe ni? Àwa ní ká lọ wá ìdánilẹ́kọ̀ọ́, ká mọ̀ pé eléyìí yàtọ̀. Bá wà ìdánilẹ́kọ̀ọ́, á rí i pé no, kì í ṣe ká kàn gbé Quran dání, àfa àkókò sọ portion méjì fún wa nínú ẹ̀, a dẹ̀ ti gbójúlé rẹ̀. Irọ́, ẹ tún lọ wá ẹ̀kọ́ kún ẹ̀kọ́, ẹ lọ wá. Nǹkan wà, èso wà tá à ń pè ní Punica granatum ní Latin, pomegranate náà ń pè náà. Òun ní èso ìpanu, èso ìpanu nínú Quran. Kódà ó tún ní ohun tọ́lọ́run tún sọ ń ba ẹ̀. Ó ní èso ìpanu àti dábìnù ń bẹ nínú ọgbà Olúwa. Nítorí náà, ẹ wọ nínú ìdẹ̀ra tí Olúwa tó fún wa ẹ tẹ́yìn ń pè ní irọ́. Ó ní ká wò ó, ó ní kẹ́ wọlé sínú ìdẹ̀ra, ó ní kẹ́ wo ohun tí Olúwa tó fún wa tẹ́ ń pè ní irọ́. So kọ́ oríṣiríṣi tó yẹ pé ó dẹ̀ wúlò fún wa. Kí ni health benefit ẹ̀? Òun náà wúlò. Pomegranate, ó ń treat cancer, ó ń treat digestive disorders, arthritis, rheumatism, heart diseases, ó ń treat high blood pressure, memory loss. Òun náà ń lò, wọ́n tún fi ń boost fertility. Kódà àwọn àfáà pọ̀ tó yẹ pé òun náà lọ́ fi ń ṣoògùn ìsọ̀yè. Kí wá ní iṣẹ́ yẹn náà la máa pè ní kinní ni? Àbí káwa fúnra wa wá ṣàgbékalẹ̀, ká jókòó, ká wo Quran 20 verse 53, ká wo ohun tọ́lọ́run sọ nípa ilẹ̀, kó sọ nípa ewé àtegbò. Ẹ Quran 20 verse 53, ó ní a ti fún yín ní oríṣiríṣi irúgbìn tó jáde ní méjì méjì fún lílò ẹ̀yin ọmọ èèyàn. So ìmọ̀ràn tèmi ò ju pé kò sí ẹni tí ó lè jà fún Ọlọ́run. Irọ́ o. Téèyàn bá ní Lárúbáwá lòún gbọ́ tó fi ń yan ẹlòmíì jẹ, Lárúbáwá tó gbọ́ Arabic ní Aramaic náà ti gbóhùn gan, lòun náà ti yá èdè Arabic náà tún yá èdè lọ́wọ́ Aramaic ni. So gbogbo ẹ̀ lájọ ń bára wa ṣe iṣẹ́ ṣe, kò sẹ́ni tó lè fọwọ́ ẹ̀ tì síbì kan. Lẹ́nu èèyàn lè dédé gbé Quran àkókò ní òkè àbí Bible kò ní à ọmọ yìí bí gbèsè ayé ẹ̀ ṣe máa rí rè, kò ṣeé ṣe. Àmọ́ research àti ìṣẹ̀ṣe jẹ́ kó yé wa àmọ́ tó ń pè ní horoscope. Kí ló ń pè ní horoscope? Ìwádìí ìjìnlẹ̀ nípa ìṣẹ̀dálẹ̀, ìṣàdáyé, ìṣẹ̀ǹbáyé, sorry, Yorùbá mi ò dá o, ìṣẹ̀ǹbáyé ọmọ èèyàn. Tó bá bí àpẹẹrẹ, tó bá bíyàn ní January, Kódà tó bá lọ sórí íńtánẹ̀tì tó tẹ déètì ìjọ tán bí ẹ, á sọ irú ìṣe ìwà tẹ́ranko kan ti wù nígbà yẹn, á dẹ̀ bá ìwà tí wọ́n gan wù. Ṣé ìyẹn kí la máa pè? Science kọ́ nìyẹn? Kì í ṣe ìmọ̀ ẹ̀sìn nìyẹn o, ìmọ̀ ìwádìí là ń pè. So gbogbo à ń jà lórí ẹ̀sìn, ẹ jẹ́ kó dópin. Kò sí nǹkan kan, kò sẹ́ni tó lè jà fọlọ́run. Thank you. Dr. Odúwọlé Kẹ́ni lèmi jẹ́. Tẹ́ bá ní àlàyé àbí béèrè lórí ẹ̀, ẹ pè 09135498337.